Jésù Olúwa ń bọ̀, àyànfẹ́ múra dé, ẹ múra sílẹ̀ dọkọ ìyàwó tó ń bọ̀ wá lójijì o. Jésù Olúwa ń bọ̀, àyànfẹ́ múra dé, ẹ múra sílẹ̀ dọkọ ìyàwó tó ń bọ̀ wá lójijì. Ọlọ́run ayérayé, Ọlọ́run Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ rẹ lówùúrọ̀ yìí, a gbé ọ̀gá yìn ológo, bàbá wa tí ń bẹ lọ́run, lórúkọ Jésù Olúwa gba ọpẹ́ wa. Bí a ṣe ń bá wa sọ̀rọ̀ lówùúrọ̀ yìí, Olúwa bá ọkàn wa pàdé. Jẹ́ kí ọ̀rọ̀ náà kó yé wa, fòye ọ̀rọ̀ yìí yé olúkúlùkù olùgbọ́ ọ̀rọ̀ yìí lónìí lórúkọ Jésù. Adúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa, ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Gẹ́gẹ́ bí a ti sọ lánàá, a tún tẹ̀síwájú nípa ìmúrasílẹ̀ fún ìpadàbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì. Ìmúrasílẹ̀ fún ìpadàbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì. Nínú Mátíù orí 24 ẹsẹ̀ 36 sí 44, ẹsẹ̀ 36 sí 44. Ṣùgbọ́n ní ti ọjọ́ àti wákàtí náà kò sí ẹnìkan tí ó mọ̀ ọ́. Àwọn áńgẹ́lì ọ̀run kò tilẹ̀ mọ̀ ọ́, bí kò ṣe bàbá mi nìkan ṣoṣo. Gẹ́gẹ́ bí ọjọ́ Nóà ti rí, bẹ́ẹ̀ ni wíwá ọmọ èèyàn yóò rí. Nítorí bí ọjọ́ wọn ni ti wà síwájú ìkíkún omi, wọ́n ń jẹ, wọ́n ń mu, wọ́n ń gbéyàwó, a sì ń fa ìyàwó fúnni, títí ó fi di ọjọ́ tí Nóà bọ́ sínú ọkọ̀. Wọn kò sì mọ̀ títí omi fi dé, tí ó fi gbá gbogbo wọn lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wíwá ọmọ ènìyàn yóò rí pẹ̀lú. Nígbà náà lé ẹni méjì yóò wà lé oko, a ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Àwọn obìnrin méjì yóò jùmọ̀ máa lọ lọ́pọ̀, a ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Nítorí náà, ẹ máa ṣọ́nà, nítorí ẹ̀yin kò mọ wákàtí tí Olúwa yín yóò dé. Ṣùgbọ́n kí ẹ̀yin kí ó mọ èyí pé baálé ilé ìbá mọ wákàtí náà tí olè yóò wá, ìbá máa ṣọ́nà, òun kì bá ti jẹ́ kí arún lé òun. Nítorí náà, kí ẹ̀yin kí ó máa múra sílẹ̀, nítorí ní wákàtí tí ẹ̀yin kò rò tẹ́lẹ̀ lé ọmọ èèyàn yóò dé. Lónìí, à ń bá wa sọ̀rọ̀ nípa ìmúrasílẹ̀ fún ìpadàbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì. Ìmúrasílẹ̀ fún ìpadàbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì. À ń sọ fún wa yí pé a ní láti múra sílẹ̀ nítorí pé Jésù ń padà bọ̀. Ní àkókò tí a wà yìí, a rí i pé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri ayé ó fi hàn wípé àwọn ọjọ́ tí ó ṣáájú ìpadàbọ̀ Kristi ni a wà yìí. Wọ́n jẹ́ ẹ̀rí sí ìdánilójú àti sísúnmọ́ etílé bíbọ̀ Jésù Kristi Olúwa wa. Olúwa kò fi ẹnikẹ́ni wá sínú iyèméjì nípa bí ó ṣe dájú wípé òun tún ń padà bọ̀. Ó ń bọ̀ láti kó àwọn èèyàn mímọ́ lọ sílé, ṣùgbọ́n ó fẹ́ kí a máa ṣọ́nà kí a sì múra sílẹ̀ bí a ṣe ń retí bíbọ̀ rẹ̀. Ní ibi tí a ti kà yìí, ó tọ́ka sí àkókò Nóà láti kọ́ wa lọ́gbọ́n, láti kọ́ wa ní ìṣe pàtàkì ìṣọ́nà àti ìmúrasílẹ̀ fún ìpadàbọ̀ rẹ̀, láti yàgò fún ìtìjú wíwà lẹ́yìn nígbà tí ó bá dé. A gbọ́dọ̀ máa ṣọ́nà kí a sì múra sílẹ̀ fún ìgbàsókè. Nítorí náà, ẹ máa ṣọ́nà, nítorí ẹ̀yin kò mọ ìgbà tí Olúwa yóò dé. Ìgbàsókè ní ìṣẹ̀lẹ̀ tí ó lágbára tí ìjọ ń dúró dè ní àkókò yìí. Ìgbàsókè ní kíkó àwọn èèyàn mímọ́, àwọn onígbàgbọ́ tòótọ́ nínú Kristi lọ sókè láti pàdé Olúwa ní ojú afẹ́fẹ́, ní ojú ọ̀run. Nítorí náà, iṣẹ́ tí Ọlọ́run fún wa láti ṣe ń sìn ó ní láti múra sílẹ̀ àti láti múra ẹlòmíràn sílẹ̀ pẹ̀lú. Àkókò kúrúkúrú ni èṣù ní, bẹ́ẹ̀ ni ó sì ń ṣe takuntakun láti dí àwọn èèyàn lọ́wọ́ àti láti dí wọ́n létí kí wọ́n má bàa gbọ́, kó má bàa yé wọn, kó má bàa fi ayé wọn fún Kristi, kó má bàa jẹ́ pé wọ́n ó gba ìrere gbọ́. Èṣù ń ṣiṣẹ́ ní àkókò yìí. Nítorí náà, ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi, múra sílẹ̀ fún ìpadàbọ̀ Jésù Kristi. Jésù ń bọ̀ lẹ́ẹ̀kejì. Kókó mẹ́ta la ó gbé yẹ̀wò. Àkọ́kọ́, ìgbàsókè àwọn èèyàn mímọ́.
Ìkejì, ìjọba asòdì sí Kristi lórí ilẹ̀ ayé. Ìkẹta, ìkìlọ̀ àti ìfẹ́ Ọlọ́run fún ẹlẹ́ṣẹ̀. Àkọ́kọ́, ìgbàsókè àwọn èèyàn mímọ́. Ìgbàsókè àwọn èèyàn mímọ́. Kí là ń pè ní ìgbàsókè? Ìyẹn ni pé Kristi yóò farahàn gẹ́gẹ́ bá a ṣe kà lánàá nínú ìkíní ìṣe àwọn àpèsè orí kìíní pé Jésù Kristi náà yìí, ẹni tí ẹ̀yin rí tó ń lọ, yóò padà bẹ́ẹ̀ gẹ́gẹ́, yóò wá kó àwọn àyànfẹ́ lọ sílé. Nínú ìwé Tẹsalóníkà kìíní yẹn, orí 4 ẹsẹ̀ 13, ó sọ fún agbangba wípé àwọn àyànfẹ́, a ó kó wọn jọ pẹ̀lú Kristi, a ó gbà wá sókè, àwa tí a ti múra sílẹ̀. Ìwé ìkíní Tẹsalóníkà orí 1 ẹsẹ̀ orí 4 ẹsẹ̀ 13, ó sọ fún agbangba wípé ó ní ṣùgbọ́n àwa kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè ará ní ti àwọn tí ó sùn, pé kí ẹ má bínú jẹ́ gẹ́gẹ́ bí àwọn ìyókù tí kò ní ìrètí. Nítorí bí àwa bá gbàgbọ́ pé Jésù ti kú, ó sì ti jíǹde, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò mú àwọn tí ó sùn pẹ̀lú nínú Jésù wá pẹ̀lú ara rẹ̀. Nítorí èyí ilé àwa ń wí fún yín nípa ọ̀rọ̀ Olúwa pé àwa tí ó wà láàyè tí a sì kù lẹ́yìn de àti wá Olúwa, bí ó ti wù kí ó rí, kì yóò ṣáájú àwọn tí ó sùn. Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá, tí ó ń tí ó ariwo pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì àti pẹ̀lú ìpè Ọlọ́run. Àwọn òkú nínú Kristi yóò sì kọ́ jíǹde. Nígbà náà lè á gba àwa tí ó wà láàyè tí ó sì kù lẹ́yìn sókè pẹ̀lú wọn sínú àwọ̀ sánmọ̀ láti pàdé Olúwa ní ojú ọ̀run. Bẹ́ẹ̀ ni àwa ó sì máa wà títí láé lọ́dọ̀ Olúwa. Èyí là ń pè ní ìgbàsókè. Àwọn wo la ó gbà sókè? Àwọn èèyàn mímọ́ la ó gbà sókè. Kí ni báwo náà ṣe jẹ́ èèyàn mímọ́? Ṣé wọn ò dẹ́ṣẹ̀ ni la fi pè wọ́n lé èèyàn mímọ́? Ìkíní Kọ́ríńtì orí 6 ó sọ fún wa wípé wọ́n ti jẹ́ ẹlẹ́ṣẹ̀ nígbà kan rí, ṣùgbọ́n a sọ wọ́n di mímọ́. Ìkejì Kọ́ríńtì orí 6 ẹsẹ̀ 9 ó dáhùn wípé ẹ̀yin kò mọ̀ pé àwọn aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run? Kí a má tàn yín jẹ, kì í ṣe àwọn àgbèrè tàbí àwọn abọ̀rìṣà tàbí àwọn panṣágà tàbí àwọn aláìlera tàbí àwọn tí ń fi ọkùnrin bara wọn jẹ́ tàbí àwọn olè tàbí àwọn olójúkòkòrò tàbí àwọn ọ̀mùtí tàbí àwọn ẹlẹ́gàn tàbí àwọn alọ́nilọ́wọ́gbà ni yóò jogún ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ li àwọn ẹlòmíràn nínú yín sì ti jẹ́rí, ṣùgbọ́n a ti wẹ̀ yín nù, ṣùgbọ́n a ti sọ yín di mímọ́, ṣùgbọ́n a ti dá yín láre ní orúkọ Jésù Kristi Olúwa wa àti nípa ẹ̀mí Ọlọ́run. Ohun tó ṣẹlẹ̀ sí gbogbo àwọn tí a ó gbà sókè nìyí. Wọ́n ti sọ wọ́n di mímọ́, wọ́n ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wọn, wọ́n gba Jésù Kristi Olúwa àtùgbàlà wọn. Jésù náà wá fi ẹ̀jẹ̀ rẹ̀ ó fi rà wọ́n padà. Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ ó fi wẹ̀ wọ́n mọ́. Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ ó fi ṣètùtù fún ẹ̀ṣẹ̀ wọn. Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ ó fi sọ wọ́n di mímọ́. Ó sọ wá di mímọ́ nípa ẹ̀jẹ̀ rẹ̀. Àwọn tí à ń pè ní èèyàn mímọ́ nìyí, àwọn tí Jésù ń bọ̀ fún nìyí, àwọn tó ti fẹ̀jẹ̀ rẹ̀ rà padà, àwọn tó ti fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mọ́, àwọn tó ti fẹ̀jẹ̀ rẹ̀ sọ wọ́n di mímọ́, àwọn tó ti fẹ̀jẹ̀ rẹ̀ ṣètùtù fún ẹ̀ṣẹ̀ wọn, àwọn tó ti sọ di mímọ́ nípa ẹ̀jẹ̀ rẹ̀, àwọn náà là ń pè ní ènìyàn mímọ́. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, wọ́n ń gbé ìgbé ayé ìwà mímọ́ ní lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, wọ́n ṣẹ́gun ẹ̀ṣẹ̀, wọ́n ṣẹ́gun èṣù, wọ́n ṣẹ́gun ayé, wọ́n ṣẹ́gun ara, wọ́n ṣẹ́gun ìdánwò, oríṣiríṣi ìdánwò tó wá sójú ọ̀nà wọn, wọ́n ṣẹ́gun rẹ̀ nípa agbára Kristi, nípa oore ọ̀fẹ́ Kristi. Wọ́n ń pa àṣẹ Kristi mọ́, wọ́n ń ṣe iṣẹ́ tí Jésù pa láṣẹ fún wọn. Ó ní ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ wàásù rere fún gbogbo ẹ̀dá. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́ tí a bá sì bámtísì rẹ̀ yóò là. Nítorí náà wọ́n ń pa àṣẹ Kristi mọ́, wọ́n wà ní ìmúrasílẹ̀ lójoojúmọ́ fún ìpadàbọ̀ Olúwa wa Jésù Kristi, fún ìgbàsókè àwọn àyànfẹ́. Nítorí náà ìgbàsókè nìyẹn ń dá ń sọ nípa ìgbàsókè yìí pé àwọn èèyàn mímọ́ a ó gbà wọ́n sókè. Kí wá ní ipa ìkejì? Ìjọba asòdì Kristi lórí ilẹ̀ ayé. Ìjọba asòdì sí Kristi lórí ilẹ̀ ayé, torí pé ní kété tí ìgbàsókè bá ti ṣẹlẹ̀, ọjọ́ tọ́jọ́ tí ìgbàsókè bá ti ṣẹlẹ̀, ọjọ́ yẹn náà ni asòdì sí Kristi yóò gba ìjọba ayé. A pè ní ààrẹ àgbáyé. A pè ní ààrẹ àgbáyé. Kò ní sí ààrẹ kankan mọ́ ní orílẹ̀-èdè kan, orílẹ̀-èdè yòówù tó jẹ́, ó nìkan ṣoṣo ló máa jẹ́ ààrẹ àgbáyé. Ó là ń pè ní ìjọba asòdì sí Kristi. Ṣùgbọ́n lákòókò tí a wà yìí lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ asòdì sí Kristi ló ń bẹ.
Ọ̀pọ̀lọpọ̀ asòdì sí Kristi ló wà nínú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìkíní Jòhánù orí 2 ẹsẹ̀ 18, ó tilẹ̀ dáhùn wípé ẹ̀yin ọmọ mi, ìgbà ìkẹyìn lé èyí. Bí ẹ̀yin ti gbọ́ pé asòdì sí Kristi ń bọ̀ wá, àní nísinsìnyí asòdì sí Kristi púpọ̀ ní ń bẹ. Nípa èyí tí àwa fi mọ̀ pé ìgbà ìkẹyìn ni èyí. A ti mọ̀ pé ìgbà ìkẹyìn la wà nítorí pé ọ̀pọ̀lọpọ̀ asòdì sí Kristi ló ti wà nínú ayé. Ta li asòdì sí Kristi? Ta la lè pè ní asòdì sí Kristi? Ẹnikẹ́ni tí ó bá ti sọ ohunkóhun tí ó yàtọ̀ sí ohun tí Jésù Kristi sọ, ó ní asòdì sí Kristi. Torí pé Jésù dáhùn wípé ayé àti ọ̀run yóò kọjá lọ, ṣùgbọ́n kíkínú ọ̀rọ̀ rẹ̀ kò ní kọjá lọ láì ṣẹ. Nítorí náà ẹnikẹ́ni tó bá ti wá sọ̀rọ̀ tó lòdì sí gbogbo ẹ̀kọ́ Kristi, ẹnikẹ́ni tó bá ti sọ̀rọ̀ tó lòdì sí ẹ̀kọ́ tí Kristi kọ́ wa, nítorí náà ó ti di asòdì sí Kristi, ó ti tako ẹ̀kọ́ Kristi. Ẹni tó bá ti ní àtakò pẹ̀lú ẹ̀kọ́ Kristi, ó ní asòdì sí Kristi. A sì mọ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ asòdì sí Kristi ló wà lórí ilé ayé nísinsìnyí. Ọ̀pọ̀lọpọ̀ asòdì sí Kristi wọ́n pọ̀ nínú ayé nísinsìnyí torí pé wọ́n ń tako ẹ̀kọ́ Kristi. Jésù dáhùn wípé ẹ ronúpìwàdà kẹ́ ẹ sì wá sí ìjọba Ọlọ́run, kẹ́ ẹ gba ìrere gbọ́. Àwọn kan sọ pé àwọn ò gbà yẹn gbọ́, asòdì sí Kristi yẹn. Jésù dáhùn wípé ọkọ kan aya kan, kò sí ìkọ̀sílẹ̀. Ṣùgbọ́n àwọn kan sọ pé rárá bẹ́ẹ̀ kọ́, asòdì sí Kristi nìyẹn. Gbogbo ẹ̀kọ́ Kristi tó wá kọ́ wa nígbà tó wá sáyé, ẹni tó bá ti sọ lòdì sí òun là ń pè ní asòdì sí Kristi. Ṣùgbọ́n à ń sọ nípa ìjọba asòdì sí Kristi tá à ń pè ní ààrẹ àgbáyé. A sọ pé lákòókò náà, ní kété tí ìgbàsókè bá ti ṣẹlẹ̀, ní kété tó bá ti rí pé àwọn kan ṣàdédé pòórá tẹ́ ẹ̀ rí wọn mọ́, tí ẹkún wà ní gbogbo àgbáyé torí ásídẹ̀ǹtì mọ́tò, ásídẹ̀ǹtì mọ́tòsáìkù yóò pọ̀ ní gbogbo àgbáyé, bàálù ó já, oríṣiríṣi ìjàmbá ló máa ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Ẹ mọ̀ yìí pé ìgbàsókè ti ṣẹlẹ̀ nìyẹn. Nígbà tí ìgbàsókè bá ṣẹlẹ̀, ọjọ́ yẹn náà ni ààrẹ àgbáyé ó jọba tí ó gba ìṣàkóso àgbáyé. Àwa sọ fún wa pé ẹnìkan ṣoṣo náà tí ó jẹ́ ààrẹ àgbáyé, ọdún 7 péré ló fi máa ṣàkóso àgbáyé, ọdún 7 ló fi máa ṣàkóso ayé yìí. Àwa fẹ́ wo kí ni ó jẹ́ ìjọba rẹ̀ lákòókò ìjọba sòdì sí Kristi, kí ni ó ṣẹlẹ̀ lákòókò yẹn gan-an. Ó wà ní ìwé ìfihàn orí 13 ẹsẹ̀ 8 sí 18. Ìwé ìfihàn orí 13 àti sọ fún wa, Ọlọ́run kò fi wá sínú òkùnkùn. Ìjọba sòdì sí Kristi nígbà tó bá jọba, àkókò ìjọba rẹ̀ kí ni yóò máa ṣe? Ó dáhùn wípé gbogbo àwọn tí ń gbé orí ilẹ̀ ayé yóò sì máa sìn ín. Olúkúlùkù ẹni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn tí a ti pa láti ìpìlẹ̀ṣẹ̀ ayé. Bí ẹnikẹ́ni bá sì li etí kí ó gbọ́, bí ẹnikẹ́ni bá ń fẹ́ kí á di ẹni ìgbèkùn, ìgbèkùn ni yóò lọ. Bí ẹnikẹ́ni bá ń fẹ́ kí á sì fi idà pa ẹni, idà náà la ó fi pa á. Ní ìyìn sùúrù àti ìgbàgbọ́ àwọn èèyàn mímọ́ gbé wá. Mo rí ẹranko mìíràn, ó gòkè láti inú ilẹ̀ wá, ó sì ní ìwo méjì bí ọ̀dọ́ àgùntàn, ó sì ń sọ̀rọ̀ bí dragoni. Dragoni náà nìyẹn. Ó sì ń lo gbogbo agbára ẹranko ìkíní níwájú rẹ̀. Ó sì mú ilẹ̀ ayé àti àwọn tí ń gbé inú rẹ̀ forí balẹ̀ fún ẹranko ìkíní tí a wọ̀ ní ọgbẹ́ àpá àpátán àti salọ́gbẹ́, a sì ti wo ọgbẹ́ náà sàn. Ó sì ń ṣe ohun ìyanu ńlá, àní tí ó fi mú iná sọ̀kalẹ̀ láti ọ̀run wá sí ilẹ̀ ayé níwájú àwọn ènìyàn. Ó sì ń tan àwọn tó ń gbé orí ilẹ̀ ayé jẹ nípa àwọn ohun ìyanu tí ó fi ń ṣe. Ó ń ṣe fún àwọn ènìyàn, ó sì ń ṣe láti ṣe níwájú ẹranko náà. Ó wí fún àwọn ènìyàn yìí pé tó ń gbé orí ilẹ̀ ayé pé láti ya àwòrán fún ẹranko náà tí ó gba ọgbẹ́ idà tí ó sì yè, a sì fún un láti fi ẹ̀mí fún àwòrán ẹranko náà kí ó máa sọ̀rọ̀, kí ó sì máa pa gbogbo ènìyàn, gbogbo àwọn tí kò foríbalẹ̀ fún àwòrán ẹranko náà. Ó túmọ̀ sí pé gbogbo àwọn tí ò bá foríbalẹ̀ fún lákòókò yẹn yóò pa wọ́n nípakúpa. Ó sì mú gbogbo àwọn àti kékeré àti ńlá, ọlọ́rọ̀ àti tálákà, òmìnira àti ẹni tó lómìnira, kí a fi àmì kan fún wọn lé ọwọ́ wọn, ọwọ́ ọ̀tún wọn tàbí ní iwájú wọn. Àmì asòdì sí Kristi nìyẹn táwọn èèyàn máa gbà nígbà tí ó bá gba ìjọba. Àti kí ẹnikẹ́ni má lè rà tàbí kí ó tà bí kò ṣe Ẹni tí ó bá ní àmì orúkọ ẹranko náà tàbí iye orúkọ rẹ̀. Ní ìní ọgbọ́n gbé wá, ẹni tí ó bá ní òye kí ó sì rè iye rẹ̀ tí ń bẹ lára ẹranko náà, nítorí iye rẹ̀ iye ènìyàn ni, iye rẹ̀ náà sì jẹ́ 666, 666. Ìyẹn ni pé àmì ẹranko náà nìyẹn tó máa fún àwọn ènìyàn ní kété tí a bá ti gba àwọn èèyàn mímọ́ sókè tán. Àwọn èèyàn ó gba àmì, tán bá sì gba àmì yẹn lọ́wọ́ ọ̀tún wọn tàbí ní iwájú wọn. Ẹnikẹ́ni tó bá ti gba àmì yẹn, ó ti gba àmì ìparun. Ẹnikẹ́ni tó bá ti fọ́nrán ti gba àmì yẹn, ó ti gba àmì ìparun ayérayé, torí pé kò lè rí gbàlà mọ́ láéláé. Wọ́n ti gba àmì ìparun nìyẹn. Yóò mú kí àwọn èèyàn kó gba àmì ẹranko náà, àmì ìdánimọ̀. Ó lè tà, wọn kò ní lè tà, wọn kò ní lè rà. Kò sẹ́ni tí ó lè ra ọjà tàbí kó ta ọjà. Kò ní sẹ́ni tí ó lè gba owó nílé ìfowópamọ́sí. Kò sí ọgbọ́n kankan tí ẹnikẹ́ni fẹ́ dá. Àmì asòdì sí Kristi jẹ́, ó jẹ́ àmì ìparun ayérayé fún ẹnikẹ́ni tí ó bá ti gba àmì náà. Kò sí ọgbọ́n tí ẹnìkan lè dá láì gba àmì yìí. Irú ẹni bẹ́ẹ̀ yóò la ìpọ́njú ńlá kọjá. Irú ẹni bẹ́ẹ̀ yóò gba ìjìyà tó gbópọn. Irú ẹni bẹ́ẹ̀ yóò ní ìjìyà tó bani lẹ́rù. Irú ẹni bẹ́ẹ̀ yóò ní ìdálóró tó burú jùlọ. Kò sí oúnjẹ tàbómi fún irú ẹni bẹ́ẹ̀. Yóò pa àwọn èèyàn ní ìpakúpa nítorí pé wọ́n kọ̀ láti tẹríba fún òrìṣà rẹ̀. Wọ́n kọ̀ láti tẹríba fún àmì. Nítorí náà, àwa rí i pé lákòókò ìjọba sòdì sí Kristi yìí, ní kété tí a gba àwọn èèyàn mímọ́ sókè, ẹnikẹ́ni tó bá kù nílẹ̀, onígbàgbọ́ àfẹnujẹ́ tó bá kù nílẹ̀, onígbàgbọ́ alárekérekè tó bá kù nílẹ̀, alágàbàgebè tó bá kù nílẹ̀, àwọn tó yẹ pé wọ́n ń jẹ́wọ́ pé wọ́n mọ Ọlọ́run ṣùgbọ́n nípa iṣẹ́ rere wọ́n ṣẹ̀, wọn kò ní láárí. Wọ́n jẹ́wọ́ pé wọ́n mọ Ọlọ́run ṣùgbọ́n nípa iṣẹ́ rere wọ́n ṣẹ̀. Kò síṣẹ́ òdodo, kò síṣẹ́ ìwà mímọ́, wọ́n kàn ń jẹ́wọ́ pé àwọn mọ Ọlọ́run ni. Gbogbo àwọn irú àwọn bẹ́ẹ̀, wọ́n á kù nílẹ̀, wọ́n á sì gba àmì. Wọ́n á gba àmì yẹn torí pé ebi ò dá lára. Wọ́n á gba àmì torí pé ìyà ò dá lára. Wọ́n á gba àmì torí pé ó máa fi wọ́n sábẹ́ ìjìyà tó gbópọn. Kò ní, wọn ò ní jẹ bẹ́ẹ̀ ni wọn ò ní mú. Kò sí tí wọ́n fẹ́ rà, wọn lè rajà, wọn lè ta ọjà. Kò sí, wọn lè ta ọjà, wọn lè ra ọjà. Àkókò tá a wà yìí, nítorí pé wọn jẹ́ káwọn ẹlòmíràn jáde ní àwọn stéètì mìíràn. Ẹ wo bí ìpọ́njú yẹn ṣe tó. Wọn àráyè jáde, wọn àráyè ta ọjà, wọn àráyè gbowó. Ẹ wo ebi bó ṣe ń pa ọ̀pọ̀lọpọ̀. Nítorí náà, a ó rí i pé ìyẹn kàn jẹ́ kékeré, kò tí ì síyà, kò tí ì sí pọ́njú. Ṣùgbọ́n lákòókò asòdì sí Kristi, kò ní jẹ́ kẹ́nikẹ́ni ó ra ọjà àfẹn tó bá gba àmì sí ọwọ́ ọ̀tún rẹ̀ tàbí síwájú rẹ̀. Àmì yẹn, bọ́yọ̀ òsè ẹ̀ mọ́ tó ń lọ lákòókò yìí, jẹ́ kí n sọ yìí fún ẹ. Wọ́n ti ń gba àmì níbòmíràn báyìí. Wọ́n ti ń ṣe àmì yẹn, wọ́n sì ti ń gbà á. Nítorí náà, mo mọ̀ yìí pé bí wọn náà bá jẹ́ tó wà kọ́rẹ́ǹtì yẹn ni pé tó ń bá gbogbo ohun tó ń lọ lákòókò yìí mu, tó ń kà á, wàá rí i pé àkókò ìgbàsókè la wà yìí, àkókò tí Jésù ó farahàn la wà yìí. Nítorí náà, múra sílẹ̀. Ṣùgbọ́n kí ló dé tó o fi fẹ́ dúró de àkókò tí ó burú jùlọ báyìí? Kí ló dé tó o fẹ́ dúró de láti ronú padà nígbà tí wàhálà bá dé, tí ò ní sóúnjẹ, tí ò ní sómi, tí wọ́n máa pa wọn lójú, tí wọ́n máa pa wọn nípakúpa? Kí ló dé tó o kúkú ronú padà báyìí kó o gba ìgbàlà ọ̀fẹ́? Àkókò tí oore ọ̀fẹ́ wà nísinsìnyí, gba ìgbàlà rẹ. Ní àkókò tí oore ọ̀fẹ́ wà yìí, gba ìgbàlà lọ́fẹ̀ẹ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run ń bẹ láti gba ẹnikẹ́ni tó bá gbàgbọ́ là. Oore ọ̀fẹ́ Ọlọ́run ṣetán láti gbà ọ́ là tó bá gbàgbọ́. Nítorí náà, kí wá ní ìkìlọ̀ àti ìfẹ́ Ọlọ́run fún ẹlẹ́ṣẹ̀ lákòókò tí a wà yìí? Ìkìlọ̀ Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run fún ẹlẹ́ṣẹ̀. A rí yẹn nínú ìkejì Pétérù orí 2 ẹsẹ̀ 4. Ìkejì Pétérù orí 2 ẹsẹ̀ 4. Ìkìlọ̀ Ọlọ́run fún ẹlẹ́ṣẹ̀. Ìkìlọ̀ Ọlọ́run fún ẹlẹ́ṣẹ̀. A rí ìkìlọ̀ Ọlọ́run níbẹ̀ yẹn. Ìkejì Pétérù orí 2 ẹsẹ̀ 4. Nítorí pé bí Ọlọ́run kò bá dá àwọn áńgẹ́lì tí wọ́n ṣẹ̀ sí, àwọn áńgẹ́lì tí wọ́n ṣẹ̀ ẹ́ kò dá wọn sí, ṣùgbọ́n tí ó sọ wọ́n sí ìsàlẹ̀ ọ̀run àpáàdì, tó sọ wọ́n sí ìsàlẹ̀ ọ̀run àpáàdì, tí ó sì fi wọ́n sínú ọ̀gbun òkùnkùn biribiri, àwọn tí apamọ́de ìdájọ́, tí kò sì dá ayé ìgbàanì sí, ṣùgbọ́n ó pa Nóà pẹ̀lú àwọn èèyàn méje mìíràn mọ́, oníwàásù òdodo, oníwàásù òtítọ́, tó sì ń gbégbé ayé òdodo, nígbà tí ó mú kíkún omi wá sórí ilẹ̀ ayé.
Àwọn aláìwà bí Ọlọ́run tí ó sọ àwọn ìlú Sódómù ohun Gòmórà di eérú. Ó sọ ilẹ̀ Sódómù àti Gòmórà di eérú, ó rọ̀jò iná lé wọn lórí nígbà tí ó fi ìfọ̀ àfọ̀bàjẹ́ dá wọn lẹ́bi, tí ó sì fún wọn ṣe àpẹẹrẹ fún àwọn tí ó jẹ́ aláìwà bí Ọlọ́run lákòókò tiwa yìí. Ìkìlọ̀ Ọlọ́run nìyí. Ọlọ́run ń kìlọ̀ fún gbogbo ẹlẹ́ṣẹ̀ lákòókò yìí pé ẹ ronú padà. Tẹ́ bá wọnú ìwé Júdà ẹsẹ̀ 6 àti 7, ìwé Júdà ẹsẹ̀ 6 àti 7, ó tún sọ fún wa ìkìlọ̀ Ọlọ́run. Ó dáhùn wípé àti àwọn áńgẹ́lì tí kò tọ́jú ipò ọlá wọn, ṣùgbọ́n tí wọ́n fi ipò wọn sílẹ̀, àwọn ni ó pamọ́ nínú ẹ̀wọ̀n àìnípẹ̀kun nísàlẹ̀ òkùnkùn dé ìdájọ́ ọjọ́ ńlá ni. Àwọn áńgẹ́lì, Ọlọ́run kò dá áńgẹ́lì sí, Ọlọ́run kò dá Sátánì pàápàá, ó ń lọ sínú ọ̀run àpáàdì. Àní bí Sódómù àti Gòmórà àti àwọn ìlú agbègbè wọn tí wọ́n fi ara wọn fún àgbèrè, wọ́n fara wọn fún panṣágà, wọ́n fara wọn fọ́tí mímu, sìgá mímu, igbó mímu, gbogbo nǹkan ìbàjẹ́, ìṣe bákan náà, wọ́n pé wọ́n kún fún ìṣekúṣe tí wọ́n sì tẹ̀lé ara àjèjì lẹ́yìn. Wọ́n tẹ̀lé ara àjèjì lẹ́yìn. Àwọn tí wọ́n tẹ̀lé tí ó jẹ́ pé a fi lélẹ̀ bí àpẹẹrẹ, wọ́n jìyà iná àìnípẹ̀kun. Wọ́n jìyà iná àìnípẹ̀kun. Ọlọ́run fi wọ́n ṣe àpẹẹrẹ fún wa. Nítorí náà, àpẹẹrẹ nìyí àti ìkìlọ̀ fún gbogbo ẹlẹ́ṣẹ̀ lákòókò yìí pé Ọlọ́run yìí tó bá bínú, ìbínú rẹ̀ gbóná. Àánú Ọlọ́run la nílò. Ẹnikẹ́ni tó bá fẹ́ tẹ́rígba ìbínú Ọlọ́run, kò sí èèyàn náà, even Sátánì pàápàá, ó wárìrì nígbà tó gbọ́ nípa ìdájọ́ Ọlọ́run. Nítorí náà, kò sí ẹni náà tó lórí gba ìbínú Ọlọ́run, gba ìfẹ́ Ọlọ́run lákòókò yìí. Ìbínú Ọlọ́run ń bọ̀ lórí gbogbo ọmọ aláìgbọràn. Ìbínú Ọlọ́run ń bọ̀ lórí gbogbo wọn tí ò ronú pìwàdà. Ìkìlọ̀ Ọlọ́run nìyí o fún gbogbo ẹlẹ́ṣẹ̀ tó ń gbọ́ ọ̀rọ̀ yìí. Ìkìlọ̀ Ọlọ́run nìyí, kí wàá nìfẹ́ Ọlọ́run. Ìkejì Pétérù orí 3 ẹsẹ̀ 9, ó sọ fún wa nípa ìkìlọ̀ Ọlọ́run níbẹ̀ yẹn. Ìkejì Pétérù orí 3 ẹsẹ̀ 9, ó ń sọ fún wa gbangba yìí pé Olúwa kò fi ìlérí rẹ̀ jáfara bí àwọn ẹlòmíràn ti ka ìjáfara, ṣùgbọ́n ó mú sùúrù fún yín nítorí kò fẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣègbé, bí kò ṣe kí gbogbo èèyàn wá sí ìrònú pìwàdà. Ìfẹ́ Ọlọ́run nìyí. Ọlọ́run mú sùúrù fún ẹ. Ọlọ́run kò fẹ́ kó o ṣègbé. Ọlọ́run mú sùúrù fún ẹ ní ò ti jẹ́ kíkú ó pa ẹ́. Ikú ìbá ti pa ẹ́, ọba ti kú nígbà táìsàn sí ọ níjèló, ọba ti kú nígbà ìjàmbá níjèló, ọba ti kú nígbà tó lọ sílé ìwòsàn níjèló, ọba ti kú nítorí àwọn nǹkan kan kéékèèké tó ṣẹlẹ̀ nígbà kan rí sẹ́yìn. Ṣùgbọ́n Ọlọ́run mú sùúrù. Ó fẹ́ kó o ronú pìwàdà, ṣùgbọ́n ọjọ́ Olúwa ń bọ̀ wá bí olè lí òru, nínú èyí tí àwọn ọ̀run yóò kọjá lọ, tí àwọn tí ariwo ńlá àti àwọn ìmọ́lẹ̀ ojú ọ̀run yóò sì ti inú ooru gbígbóná gidigidi di yíyọ́. Ayé àti àwọn iṣẹ́ tí ó wà nínú rẹ̀ yóò sì jóná lúlú. Ǹjẹ́ bí gbogbo nǹkan wọ̀nyí yóò ti yọ nì, irú èèyàn wo lẹ̀yin fẹ́ jẹ́ nínú ìwà mímọ́ gbogbo àti ìwà bí Ọlọ́run? Kí ẹ máa retí, kí ẹ sì máa múra gírí de dídé ọjọ́ Olúwa, nítorí èyí tí àwọn ọ̀run yóò gbiná, tí wọn yóò sì di yíyọ́, tí àwọn ìmọ́lẹ̀ yóò sì ti inú ooru gbígbóná gidigidi di yíyọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìlérí rẹ̀, àwa ń retí àwọn ọ̀run tuntun àti ayé tuntun nínú èyí tí òdodo ń gbé. Nítorí náà, olùfẹ́, bí ẹ̀yin ti ń retí nǹkan wọ̀nyí, ẹ múra gírí kí a lè bá yín lé àlàáfíà, ká lè bá yín láláì lábàwọ́n, ká lè bá yín lé àìlábùkù lójú rẹ̀, kí ẹ sì máa kà á sí pé sùúrù Olúwa ìgbàlà ni o. Sùúrù Olúwa ìgbàlà ni. Nítorí náà, ìfẹ́ Ọlọ́run fún gbogbo ẹlẹ́ṣẹ̀ nìyí. Ọlọ́run mú sùúrù fún gbogbo ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run fẹ́ràn ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n ó kórìíra ẹ̀ṣẹ̀. Ọlọ́run kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé. Ọlọ́run fẹ́ ó fi pèsè ìgbàlà sílẹ̀ fún gbogbo ènìyàn gẹ́gẹ́ bí a ti mọ̀. Ọ̀rọ̀ tó gbajúgbajà yẹn, Jòhánù orí 3 ẹsẹ̀ 16, torí Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi Jésù Kristi ọmọ rẹ̀ kan ṣoṣo fún wa, bí ẹnikẹ́ni tó bá ti gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Nítorí Ọlọ́run kò rán ọmọ rẹ̀ wá sí ayé láti dá aráyé lẹ́jọ́, ṣùgbọ́n ká lè ti pasẹ̀ rẹ̀ gba aráyé là. Ẹni tí ó bá gbà á gbọ́, a kò ní í dá a lẹ́jọ́, ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á gbọ́ lẹ́jọ́ náà, nítorí tí kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run gbọ́.
Èyí sì ní ìdájọ́ náà pé ìmọ́lẹ̀ wá sí ayé, àwọn èèyàn sì fẹ́ ìkùnkùn ju ìmọ́lẹ̀ lọ nítorí iṣẹ́ wọn burú. Nítorí olúkúlùkù ẹni tí ó ń bá kó hùwà búburú ní kórìíra ìmọ́lẹ̀. Olúkúlùkù ẹni tí bá hùwà ẹ̀ṣẹ̀ yìí kórìíra ìmọ́lẹ̀, kì í sì wá sí ìmọ́lẹ̀ ká má bàa ba iṣẹ́ rẹ̀ wí. Ṣùgbọ́n ẹni tó bá ń ṣe òtítọ́ ní wá sí ìmọ́lẹ̀ kí iṣẹ́ rẹ̀ kí ó lè farahàn pé a ṣe wọn nípa ti Ọlọ́run. Nítorí náà ní ẹsẹ̀ 36 ó wá dáhùn wípé ẹni tí ó bá gba ọmọ gbọ́ ó ní ìyè àìnípẹ̀kun, ẹni tí kò bá sì gba ọmọ Ọlọ́run gbọ́ kì yóò rí ìyè, ṣùgbọ́n ìbínú Ọlọ́run ń bẹ lórí rẹ̀. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi, sí àánú Ọlọ́run ló fẹ́ àbí ìbínú Ọlọ́run? Ìbéèrè nìyẹn o. Ọlọ́run ní àánú lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run ṣàánú lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n àkókò kan ń bọ̀ tí ó bínú, yóò kúrò lórí ìtẹ́ àánú. Orí ìtẹ́ àánú lọ́lọ́run jókòó lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí, nítorí pé kò fẹ́ dá ènìyàn ẹnikẹ́ni lẹ́jọ́, ó jókòó lórí ìtẹ́ àánú. Olórin wa dáhùn wípé ìtẹ́ àánú ẹ jẹ́ ká lọ. Ọlọ́run fẹ́ yóò ṣàánú fẹ́nikẹ́ni tó bá lọ síbẹ̀. Wá síbi ìtẹ́ àánú lówùúrọ̀ yìí kó o sì rí àánú gbà. Ọlọ́run sì lè rí àánú. Ó dáhùn, ó sọ fún Mósè yìí pé èmi ó ṣàánú fẹ́ni tèmi ó ṣàánú fún. Róòmù orí kẹsàn-án nìyẹn. Róòmù orí kẹsàn-án ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún, ẹjẹ́ agbọ́n tó sọ fún wa. Róòmù orí kẹsàn-án ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún, Ọlọ́run dáhùn, ó sọ fún Mósè yìí pé nítorí ó wí fún Mósè pé èmi ó ṣàánú fẹ́ni tèmi ó ṣàánú fún. Ìwọ náà gba àánú Ọlọ́run láàárọ̀ yìí. Èmi ó sì ṣe ìyọ́nú fẹ́ni tèmi ó ṣe ìyọ́nú fún. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni kì í ṣe ti ń fẹ́, kì í ṣe ti ń sáré, kì í ṣe tó ń já láńkàtó, kì í ṣe tó ń lọ sókè lọ sódò, bí kò sí ti Ọlọ́run tó ń ṣàánú. Àánú ló fi ń gbà wá là, àánú ló fi ń rà wá padà, àánú rẹ̀ ló gbà wá là, kì í ṣe nípa iṣẹ́. Kẹ́nikẹ́ni kó má bàa ṣògo wájú Ọlọ́run. Nítorí náà kì í ṣe làálàá rẹ, kì í ṣe iṣẹ́ rere rẹ, kì í ṣe inú rere rẹ, kì í ṣe ìwà ọmọlúàbí rẹ ló máa gbà ẹ́ là, ṣùgbọ́n àánú Ọlọ́run ló fi ń gbà wá là. Ó lóun ó ṣàánú fẹ́ tó ń ó ṣàánú fún, òun ó sojú rere fẹ́ tó ń ó sojú rere fún. Nítorí náà gba àánú Ọlọ́run láàárọ̀ yìí, gba àánú Ọlọ́run lónìí yìí, gba àánú tọ́lọ́run fi lọ̀ ọ́, kó o sì gba ìgbàlà fún ọkàn rẹ. Nínú ìwé Róòmù orí kẹwàá ẹsẹ̀ kẹtàlá, ó dà wípé ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, nítorí ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa la ó gbàlà. Tó bá ké pe orúkọ Olúwa nísinsìnyí, a ó gbà ẹ́ là. Tó bá ké pe orúkọ Olúwa nísinsìnyí, a ó gbà ẹ́ là. Ó yọ kúrò ní ìdìbàjẹ́ tó ń bọ̀, ó kúrò nínú ìbínú tó ń bọ̀, torí pé ìjọba sòdì sí Kristi ìjọba búburú ni o, ìjọba tó gbóná ni o, ìjọba tí ò dá ẹnikẹ́ni sí, àtolówó àti tálákà àtọmọdé, kò mọ ọmọdé kò mọ ọmọ kékeré àtẹ anybody, gbogbo èèyàn ló máa jìyà yẹn. Ó máa pa àwọn èèyàn lójú, ó máa pa àwọn nípakúpa, ṣùgbọ́n kó tó dìgbà yẹn, múra sílẹ̀ ká lè bá ìgbàsókè lọ, kó o lè bá ìgbàsókè lọ, torí pé Olúwa ti pèsè yẹn sílẹ̀. Ẹnìkan náà yìí pé bóò láti gbà wá sókè, ìyẹn ò lè. Ìwọ lọ mú agbérin tó bá tóbi dáadáa, kó wá fi fẹ́lẹ́ sí abẹ́ rẹ̀. Tó bá gbé agbérin sókè, fẹ́lẹ́ yẹn ó fò mọ́ agbérin ni, nítorí pé agbérin yẹn lágbára ju fẹ́lẹ́ yẹn lọ. Ohun kan náà ni ó ṣẹlẹ̀ lọ́jọ́ ìgbàsókè. Jésù Kristi òní ó gbà wá sókè. Agbára tó wà nù Kristi yóò fa gbogbo àwọn èèyàn mímọ́, yóò fà wọ́n sókè. Ṣùgbọ́n agbérin ò lè gbé òjé, agbérin kì í gbé alumílíọ̀n, agbérin kì í gbé igi, agbérin kì í gbé amọ̀. Nítorí náà àwọn ẹlẹ́ṣẹ̀ ó dàbí amọ̀, àwọn ẹlẹ́ṣẹ̀ ó dàbí igi, àwọn ẹlẹ́ṣẹ̀ ó dàbí alumílíọ̀n, àwọn ẹlẹ́ṣẹ̀ ó dàbí òjé, torí pé kò sí ìsopọ̀ láàrin Kristi àti àwọn ẹlẹ́ṣẹ̀. Àwọn èèyàn mímọ́ ló ní àsopọ̀ pẹ̀lú Kristi. Nítorí náà agbára tó so wọ́n pọ̀ yẹn, òun náà ni ó fà wá sókè lọ́jọ́ ìgbàsókè. Nítorí náà àwa rí i pé tí Kristi bá ti dé, kì í ṣe pé yóò fẹsẹ̀ kan náà ayé yìí, ṣùgbọ́n àwọn ò lọ pàdé ẹ̀ lójú ọ̀run. Agbára yẹn yóò gbé wa sókè, agbára Kristi yóò gbé wa sókè, a ó sì lọ pàdé Olúwa lókè ọ̀run. Nítorí náà ìgbé ayé ìwà mímọ́, ìgbàlà àti ìgbé ayé ìwà mímọ́ yóò jẹ́ ká ní àsopọ̀ pẹ̀lú Kristi, a ó sì lè bá jọba, a ó sì lè pàdé rẹ̀ lójú ọ̀run. Ṣùgbọ́n o ní láti bẹ̀rẹ̀ nípa ìrònúpìwàdà àti ìgbàgbọ́ nínú Jésù Kristi, kó o sì gbà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ mọ́. O múra sílẹ̀ fún ìgbàsókè àwọn àyànfẹ́ nìyẹn. Tó náà Jésù ń padà bọ̀ lẹ́ẹ̀kejì nípa ìgbàsókè.
Ó ń padà bọ̀ láti á kó àwọn èèyàn mímọ́ lọlé. Ìwọ náà lè darapọ̀ mọ́ àwọn èèyàn mímọ́ lónìí. Kò tí ì pẹ́ jù. Àǹfààní sì wà nílẹ̀. Ilẹ̀kùn sì ṣí sílẹ̀. Ilẹ̀kùn oore ọ̀fẹ́ ṣí sílẹ̀ fún ẹnikẹ́ni tó bá fẹ́ wọlé láti darapọ̀ mọ́ àwọn èèyàn mímọ́ yìí. Nítorí náà Jésù ń padà bọ̀ láti wá kó àwọn àyànfẹ́ lọ sílé. Ìwọ pẹ̀lú darapọ̀ mọ́ àwọn àyànfẹ́ yìí. Darapọ̀ mọ́ àwọn èèyàn mímọ́ nípa kó ronú gbàdà kó sì gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ. Olúwa yóò sì ràn ẹ́ lọ́wọ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ torí pé ẹ fi wá sínú òkùnkùn. Ẹ̀lá ò ní sínú òkùnkùn títí ọjọ́ náà ó fi dé. Ẹ jẹ́ ká sínú òkùnkùn. Ohun gbogbo tó ń lọ, ètò rẹ tó ti ṣe fáyé àti gbogbo ètò tí Sàtánì ṣe fún aráyé, gbogbo rẹ̀ lẹ ti tàṣírí ẹ̀ fún wa. A gbàdúrà yìí pé gbogbo tí ẹ sọ fún wa yìí kò ní bá wa lójijì, bẹ́ẹ̀ ni kò ní dá wa lẹ́jọ́, ṣùgbọ́n yóò gbà wá là lórúkọ Jésù. Mo gbàdúrà fáwọn tí ọkàn wọn rọ̀ fún ọ̀rọ̀ yìí. Mo gbàdúrà fáwọn tó ké pè ọ́ fún ìgbàlà. Mo gbàdúrà fáwọn tó ké pè ọ́ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, fún ìdáláre, fún ìwẹ̀nàmọ́. Olúwa, gbọ́ àdúrà wọn, dá wọn nídìí Olúwa, kó o sì tú wọn sílẹ̀, kí gbogbo wa wà ní ìmúrasílẹ̀ fún ìpadàbọ̀ Jésù Kristi Olúwa wa, èyí tó ń bọ̀ nígbà ìgbàsókè, torí a ti mọ̀ pé àkókò ìgbàsókè la wà yìí. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. A dúpẹ́ pé ẹ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. Bóyá o ní ìbéèrè lórí ẹ̀kọ́ tó kọ́ yìí, bóyá o fẹ́ béèrè nǹkan kan ò yẹ tó ń rú ẹ lójú, pé ẹ̀rọ abánisọ̀rọ̀ yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí pé 07042796356, 07042796356, 09012464186. Lẹ́ẹ̀kan sí, 09012464186. Kí Olúwa kó ràn yín lọ́wọ́. Àmín.